Kindly subscribe to our YouTube channel, see how to. Click on the subscribe button below and also click on the bell beside this. This will notify you once we drop a new video. Thank you.
Ti ọdún 2 Ọ̀túnba wa ní kí n pe Alhaji Rashidi Ayinde Merenge.
Mèrìgẹ̀rẹ̀ mèrèǹgè mánéjà ẹ̀kọ́.
Bó o bá wá dáyé títí o, Òṣùpá Sáyídì ọba orin. Ó ní kí n bá ń tọ́jú. Àjọkẹ́ Adébẹ̀ Kúdírà lóyún Àjọkẹ́ tó ń bẹ ní Kànáàdà mi o. Aya Sàlájì bẹ̀rẹ̀ pé Adébígbé aya wa ní. Òṣùpá Káàrẹ̀ Sáyídì. Káàbọ̀ sórí ètò yìí. Ibi àgbéwà yìí, àjọmọ́gbé láàrúgẹ ní oṣù kan. Òṣùpá Káàrẹ̀ Sáyídì. Káàbọ̀ sórí ètò yìí. Ibi àgbéwà yìí, àjọmọ́gbé láàrúgẹ ní oṣù kan.